Nàìjíríà yóò rọgbọ, àwọn èèyàn ń complain.
The main problem of this country today is its economy.
Ẹ̀yin tẹ́yìn wá wà ní wá wà báyìí, kí wá lẹ́yìn rò bá a lè ṣe sí o?
We cannot do what we want to do unless we're able to minimize corruption or eradicate it completely.
Kí ló dé? Corruption yìí náà lẹ́yìn ṣàtẹnumọ́ nígbà táwọn èèyàn ò rówó kó jẹ mọ́ nísìnyí, pátá ló tún kù tàn kó jẹ.
Fúnkẹ́.
Wọ́n á sọ pátá di kòkò ní Nàìjíríà.
Jésù.
Gbẹ̀yàn sá pátá àfi kó tún gbọ́ lọ́dẹ tì.
You keep quiet.
Tí gbogbo nǹkan lé dé nísìn, yahoo boy àtolóṣù ò gbọ́dọ̀ fojú kanra wọn nísìn, lílò náà ń lora wọn.
Na their problem.
Nàìjíríà ń lọ nísìn yóò ṣe wà fẹ́ yé mi mọ́ o, kí ni ìwọ̀ rí sí?
Why this country is where we are today and why we're where we are today.
Sáyé ò ti hack ọpọlọ ọkùnrin yìí.
That's why we're
Ọ̀wọ́ àgbà kankan àtọ́sẹ́ kọ́ lọ wẹ̀wẹ̀ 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 nínú òkun àtọ̀sà.